Yùngbà yùngbà, adùn yùngbà yùngbà, ìlera lóògùn ọrọ̀. Mọ́ dágunlá, sára rẹ mọ́ ń gbóná ni, ṣó mọ́ rẹ̀ ọ́ wá láti inú wá ni? Ṣé ẹ̀jẹ̀ ríru ni? Ṣé ìtọ̀ ṣúgà ni? Ṣé ara rẹ ò lè mọ́ síyàwó rẹ ni? Ṣé ìdákọ́lẹ̀ ni? Ìdákọ́lẹ̀ olómi súẹ́súẹ́, ìdákọ́lẹ̀ olómi ṣóróró, ìdákọ́lẹ̀ ó mọ̀ rọ síbì kan kò mọ̀ gbérí mọ́. Yes, WhatsApp mi lórí herbal product, yes, Black Seed Therapy on point by two, 070, WhatsApp please, 07015100651. Adùn yùngbà yùngbà, ìlera lóògùn ọrọ̀. Ẹ̀yin tèmi, alhamdulillahi rabbil alamin, ṣàlàáfíà lẹ wà. Gẹ́gẹ́ bí èmi on point by two ṣe wà lẹ́nìí, ẹ̀yin náà rí point, ẹ̀yin ẹ rí fídíò, ẹ rí title, sorry, ẹ rí title. Ọ̀rọ̀ rí kò gba eyín ta. Ọ̀rọ̀ yìí sad. Ọ̀rọ̀ yìí sad. Ẹ súnmọ́ bí, ẹ̀yin obìnrin ẹ súnmọ́ bí, ẹ̀yin ọkùnrin ẹ súnmọ́ bí, ẹ wá wo àríkọ́gbọ́n, ẹ wá gbọ́, ẹ wá gbọ́rọ̀, ẹ wá gbọ́rọ̀. Tẹ́ ẹ bá gbàgbọ́, fine. Tẹ́ ẹ bá gbàgbọ́, fine. Èèyàn tó ní ọ̀rọ̀ yìí ó bẹ̀ mí, ó bẹ̀ mí, ó ní kí n má share voice note òun. Mo ní okay, mi ò ní send, mi ò ní share voice note yẹ nítorí easily ṣe mọ̀ pé èèyàn tó ṣẹlẹ̀ sí àti lágbolé yẹn wọ́n á mọ̀ pé òun ni. Then àwọn ọmọ náà wọ́n á lè recognize voice ìyá wọn ẹ̀jọ́. But response mi sí, ẹ máa gbọ́ response mi sí, kẹ́ lè bá mọ̀ pé nǹkan bẹ níbo nílé ayé yìí lọ. Ọ̀rọ̀ lákọláya ó ṣe wá di báyìí. Ẹ dákun, ẹ dákun, ẹ rántí ijọ́ kan tá a máa sùn tí ò ní séèyàn kankan nínú sàárè tó jẹ́ ìwọ àti ìwà rẹ. Ǹjẹ́ o ti gbọ́ rí pé tó bá dénú sàárè, Ọlọ́run ó dẹ́mi rẹ padà? Wàá wá realize pé ibi tí mo wà ní, ó depend bó bá ṣe ṣe rere. Ṣé ìwọ ti kó bá yàn rí? Ṣé bó ṣe wà yẹn, o ti fi ìgbésí ayé rẹ, o ti fi kó béèyàn kan? O ti fi mú yàn kan mọ́lẹ̀? Ǹjẹ́ o tiẹ̀ ti ṣèkà fún èèyàn tó ti mú mọ́lẹ̀ rí? Ẹ rántí ijọ́ àti sùn. Ẹ rántí ijọ́ àti sùn. Ijọ́ àti sùn yẹn ó dín kan lénìí. Wàláì, wàláì tí mo sọ, ẹ rántí pé Hajia yìí sọ báyìí. Bẹ́ẹ̀ kí ni ìwà rẹ? Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kí n bore yín pẹ̀lú so much talk. Lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí, mo ti ṣe fídíò kan. Mo ní ẹ máa wo fóònù ọkọ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan pẹ̀lú ọpọlọ. Ọkọ, wàláì, tó o bá ní access sí fóònù ìyàwó rẹ, ọkọ banza ni ẹ́. Ìwọ ọkọ tó o bá ní 100% access sí fóònù ìyàwó rẹ, ọkọ banza ni ẹ́. Tá a bá sọ pé ọkọ banza torí èdè Haúsá ni, ọkọ banza mean pé ọkọ yẹ̀yẹ́, ọkọ zero, ọkọ tó lẹ́nu bẹ́ẹ̀, ọkọ gbẹ̀wù dání. Ó must ní access sí fóònù ìyàwó rẹ. Bẹ́ẹ̀ ìwọ náà, kí ni ìwà rẹ as ọkọ tí wàá fi ní access sí fóònù ìyàwó rẹ? Kí ni ìwà rẹ? Maybe o tiẹ̀ mọ̀ nǹkan tó ń jẹ, o mọ̀ nǹkan tó ń mu, o ti pátì tipẹ́tipẹ́. Then a wá ní ìgbà tó ọ̀rọ̀ wá rí báyìí, ẹ̀yin ìyàwó, for your safety, ẹ̀yin náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣé mọ̀ pé ọkọ nísìnyí a ní 100%. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ mọ́ dọ́gbọ́n wò ó kẹ́ ẹ wo level yín. Wàláì, lórí ọ̀rọ̀ yìí àṣírí púpọ̀ jáde. Ẹ̀yin tí ẹ bá fẹ́ mọ oríṣiríṣi àṣírí ọ̀rọ̀ táwọn obìnrin sọ, ẹ follow mi lórí TikTok, lórí program. Program yẹn wà lórí YouTube náà o. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ YouTube, k'Ọlọ́run ṣàánú wa. So fídíò yẹn ó ní views dáadáa lórí TikTok. Àwọn obìnrin dẹ̀ sọ̀rọ̀, ẹ lọ gbàsírí. Ẹ lọ wo ìgbésí ayé obìnrin àtọkọ nínú comment box. Táwọn èèyàn ò tiẹ̀ care, táwọn míì gan tag ọkọ wọn. Táwọn míì gan dẹ̀ sọ bí wọ́n ṣe clone fóònù ọkọ wọn. Táwọn míì dẹ̀ sọ bí wọ́n ṣe ń rí àṣírí fóònù ọkọ wọn. Ẹ ṣe dáadáa. Ẹ̀yin ọkùnrin, ẹ ṣe dáadáa. Tẹ́ bá rí àwọn obìnrin yóò rí yín, wọ́n rí yín. Wọ́n rí yín, they see everything. And àwọn obìnrin míì, no matter how you preach to them, ìwà yín ni wọ́n fi wà sí yín padà. Tó bá bí ẹ̀yin kan nínú, ẹ má bínú. Tó bá so secret jáde púpọ̀ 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 in which mo ti share ẹyọ kan níjọ́ wo. Ìkan tún leléyìí, eléyìí wá gbẹnu tán. Eléyìí gbẹnu tán, ẹ̀yin tèmi, eléyìí gbẹnu tán. Ẹ má rush ẹ̀. Ẹ wò ó nílẹ̀ ọ̀kọ̀ọ̀kan kẹ́ lè bá understand bí tá à ń lọ. Ìgbéyàwó ṣá leléyìí ṣá. Gbogbo lọ́kọláya. Ìgbéyàwó leléyìí ṣá tó máa ga o. Tó bá jẹ́ pé obìnrin yìí, òun náà ti rí oore ọ̀fẹ́ láti rí fóònù ọkọ ẹ̀, ó ṣe é ṣe kó náà má fall into this thing tó fall sí báyìí. Ẹ̀yin tèmi, title story yẹn òun ni pé ó lè má jẹ́ direct title, but the main issue ni pé ẹ ṣọ́ra fún ex. Ẹ ṣọ́ra fún ex. I don't know, maybe this is going to be the real title. Ẹ ṣọ́ra fún ex. Ẹ ṣọ́ra fún ex yín.
Ex ẹ ti pa ẹ́ tì, ó ti fi ẹ́ lẹ̀, yálà ọkùnrin ni, yálà obìnrin ni. Ẹ wá fẹ́ padà wá, ẹ wá rí i pé yes, ó yẹ kí ẹ padà wá, gbogbo family ti fẹnu sí i. Ẹ dákun, ẹ lọ sí hospital. Ẹ lọ sí hospital, ẹ lọ ṣe check up. Ẹ lọ ṣe check up. Ẹ lọ ṣe check up. Kí ni reason tí ex mi tó, kí ló wúrí, kí ló rí lọ́bẹ̀ tó fi wá ọwọ́? Àbí àwọn ṣe máa ń sọ, ẹ̀yin olówó, ẹ má bínú. Kí ló rí lọ́bẹ̀ tó fi sọwọ́ báyìí? Eh? So gbogbo family ti dá sí i. Owó fẹ́ consider before kó tó consider ex ẹ yẹn. You understand? Kọ́kọ́ ẹ lọ ṣe test lọ hospital, ẹ lọ ṣe necessary things. Ẹ ṣe prayer sí again. Ẹ ṣe bíi pé ẹ ṣẹ̀ fẹ́ fẹ́yàwó ni àbí ẹ ṣẹ̀ fẹ́ fọ́kọ ni. Arábìnrin kan ló gbé story ẹ̀ wá fún mi. Ó ní, "Ah, Hajia, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lóòótọ́ ni. Tó bá jẹ́ pé òun mọ̀ ni, tó bá jẹ́ pé òun mọ̀ ni, tóun náà ti wà careful, òun ò ní fall into this shit." Òun àtọkọ ẹ̀, wọ́n fẹ́ra wọn. Ìgbà tó yá, wàhálà wọ àárín wọn. Oníkálukú lọ nílọ tiẹ̀. Wọ́n separate, wọ́n divorce ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó nígbà tó yá ni ọkọ yẹn bẹ̀rẹ̀ sí ní disturb òun again, ló bẹ̀rẹ̀ sí ní disturb òun again. Ló wá sọ wípé tó, èwo làbúrò fọ́kọ mi, àti pé ilé tóun ti jáde, ó ti ṣẹlẹ̀ sí àwọn méní méjì mẹ́ta. Òun ò tún fẹ́ ṣe bẹ́ẹ̀. Kóun fẹ́ kan dúró ti ọkọ yọ ọ̀kan, kóun bímọ tán. Gbogbo àwọn family ọkọ, family ìyàwó, wọ́n bá kó ẹnu bo òun. Ló bá tà consider ẹ̀. Làwọn bá bẹ̀rẹ̀. Ó ní ọkọ alálùbáríkà kan wà tóun ti fẹ́ fẹ́ o. Àmọ́ torí pé kóun mọ̀ mọ̀ sí káàkiri, kóun tún bímọ síbòmíì, ló ní kóun mọ̀ kó lọ. Ó ti bí ọmọ méjì fún ọkùnrin yìí tẹ́lẹ̀. Lóun ti bí ọmọ méjì fún. Kóun kó fẹ́ kan lọ parí gbogbo káwọn lọ́jọ́ ń gbé ìgbé rọrùn. Ló mọ̀ ṣe o. Ìgbà tó yá, àwọn ṣà ń ṣeré ìfẹ́ yẹn lọ. Àwọn ṣe lọ, àwọn ṣe lọ. Ìgbà tó yá, oyún dé. Ìgbà tó oyún dé, òun bẹ̀rẹ̀ sí ní sick. Sick yìí wá ju normal sickness lọ fún olóyún. Ló ń bá lọ sí hospital. Wọ́n bá ṣe checking, wọ́n ṣe gbogbo antenatal checking yẹn. Òun, wọ́n rí oore ọ̀fẹ́ ibi tó hospital tó lọ, wọ́n bá ṣe HIV test fún. Wọ́n bá ní ó wà positive. Òun wà HIV positive. Ló ń bá ní kí leléyìí. Ẹ̀yin tèmi, tẹ́ bá ti wò ó dáàrin yìí, tẹ́ bá ti wò ó tán, ẹ jọ̀ọ́ ẹ lọ wò ó ní YouTube. Ẹ lọ wò ó ní YouTube because ẹ fẹ́ long video ní TikTok. Ẹ lọ wò ó ní YouTube. Ẹ wá kọ́gbọ́n sẹ̀. Yes, because màá recommend fún gbogbo wọn tó bá ní HIV. Màá tún recommend. Do you understand? Níbi ìdọ̀tí tẹ́yin pè ní ìdọ̀tí, ìwòsàn lè wà níbẹ̀ ńgbà mí. You understand? Ẹ̀yin tèmi, ló bá di pé òun ní HIV, ló bá ń wò pé, kíre, kíre, irọ́ ni àbótọ́. Ó lọ check ní two or more places. Wọ́n bá ní lóòótọ́ ni ló ní HIV. Òun ò ní HIV tẹ́lẹ̀, òun ò ṣe gbá tẹ́lẹ̀, òun ò ṣàwó tẹ́lẹ̀. Ọkọ ò dẹ̀ sọ fún pé òun ti ń treat AIDS. So ìgbà yẹn náà ló náà wá rántí pé, ah, ọkọ yìí ó ní oògùn kan tó máa ń mú ńlá ńlá báyìí tó máa ń fi pamọ́ ní wardrobe. Òun dẹ̀ bí léèrè, ó ní to keep fit ni. Àwọn èèyàn kan ló ń ta lẹ́sẹ̀ títì ló náà fi rà á, to keep fit ni. Ó lóun ò ronú ẹ̀ o. Òun ò ronú ẹ̀ o. Àfìgbà tí ọkọ yìí padà wá tó bùn ní HIV AIDS, tó dẹ̀ ń treat ẹ̀ tí ò sọ fún un, tóun náà dẹ̀ fi kalẹ̀ pé èwo làbọ̀ mọ́ yẹ fóònù, òun náà yẹ fóònù ọkọ wò. Tó bá yẹ pé òun náà yẹ̀ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà tó ń dé àbí tó ń káwọn tiẹ̀ ti lọ test. Ẹ̀yin tèmi, ex ẹ ó lè padà wá láti wá ṣe ń jàǹbá. Ṣé ẹ rí, like lórí ọ̀rọ̀ ex, èmi ò ní kí ẹ mú padà lọ sọ́dọ̀ ọ̀rọ̀ ex yín o, but ẹ wà careful. Ó ní story kan náà tí wọ́n gbé bọ̀bọ́ yẹn, ó invite ex ẹ̀ wá sọ́dọ̀ ẹ̀, ó dẹ̀ pa. Èmi ò discourage yín o, èmi ò discourage you, but be careful. Be ṣe kíni, be very, very, very careful of your ex, of your ex. Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí ò tán bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ yìí ò tán síbẹ̀ o. Nígbà tí gbogbo ẹ̀ wá dajúrú pátápátá, tó wá fìdí rẹ̀ múlẹ̀ dáadáa pé ọkọ ló kó bá, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésí ayé HIV live in partners lọ. Wọ́n ń lo òògùn wọn lọ. Wọ́n dẹ̀ ń ṣọ́ra káwọn ọmọ náà mọ̀ kó. Òun dẹ̀ wà nínú oyún. Ó níbi wàhálà yìí, ó ní oyún yẹn jábọ́ sí. Ó níbi wàhálà, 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 wàhálà HIV, ìbànújẹ́ mú un. Òun ò kí ń sùn pé kí ló ń kóra òun sí, kí ló ń padà wá. Ó ní ìgbà tó ń wà alone gan, òun ṣe dáadáa. Òun business ti ń boom, everything ti ń ṣe dáadáa. Ó ní òun padà wá sọ́dọ̀, ó ní gbogbo ẹ̀ close ni. Ó tún wá top ẹ̀ pẹ̀lú HIV AIDS. Ó mà ga o. Ọ̀rọ̀ arábìnrin yìí ó pa mí lẹ́kún, ó gbomijé lójú mi. Mo ní wow. Ẹ jẹ́ ká gbé voice sí ìta káwọn ayé ràn yín lọ́wọ́. Ó ní rárá, ẹ bá mi sọ fún àwọn èèyàn ní kí wọ́n kẹ́kọ̀ọ́. Kí wọ́n kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ńlá leléyìí. Màá share one or two of my videos, voice.
Tí mo fi bá a sọ̀rọ̀, èmi ò gbé títí ẹ̀ wá bẹ̀ tí màá share voice note tèmi. Ẹ̀yin tèmi, ó lágbára. Lẹ́yìn ìgbà tí ex yẹn wá rí pé kò sí kankan, owó tó wà lọ́wọ́ rẹ̀ is down, everything is down. Wọ́n ti wá ń fà á tóra wọn, òun náà ó máa máa kóbìnrin. Ó ní oríṣiríṣi obìnrin ló máa máa wá kó. Ó láwọn tó ò ní nínú wọn ló ti kó fún wọn pátápátá. Òun ò sì lè sọ̀rọ̀. Ó lóun wá gbé ẹjọ́ yìí, òun wá gbé lọ sọ́dọ̀ mọ̀mọ́ ẹ̀. Ó ní mọ̀mọ́ ẹ̀ sọ pé ẹ máa rán àìsàn dìran, àìsàn dìran nìyẹn, HIV dìran. Mo ní, "Wow, that seriously?" Nínú ìwà yìí náà, ọ̀rọ̀ náà ká mi lára. Níjọ́ tó sọ fún mi, ẹ̀yin tèmi, mi lè sùn. I was just thinking and thinking about this case. Mo ní ṣé irú ọkùnrin báyìí, ṣó deserve láti wà pẹ̀lú wa báyìí? Ṣó deserve ẹ̀? Ó dẹ̀ mọ̀ pé obìnrin yìí ó ní ọmọ fún ẹ tẹ́lẹ̀, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ pé wá, ó dẹ̀ wá infect ẹ̀. Ẹ̀yin tèmi, mi ò rórun sùn. Ó wá dijọ́ kejì, mo wá pè é. Mo wá ní tó o bá nídìí, obìnrin yìí ṣe kí ni wọ́n ní kí ẹ ṣe kómólú àbí jẹ́ ẹ̀yin ìgbẹ́, ẹ má bínú ẹ̀yin olówe. Tí ò bá nídìí, obìnrin yìí jẹ́ kómólú, ẹ̀hẹ́n, kómólú àbí kómólú, ẹ bá mi kọ́ dáadáa. Ẹ̀yin tí tèmi, mo wá ní, ah ah, ṣé kì í ṣe pé òun yàlè nígbà tó ẹ kọ́kọ́ wà lọ́dọ̀ ọkùnrin yìí? Òun yàlè, òun yàlè, òun yàlè. Ìgbà tó kọ́kọ́ wà lọ́dọ̀ ọkùnrin, ó ní ọkùnrin yẹn fi wá wò pé ìwọ tó ń yàlè yìí, kí n wá punish ẹ. Because mo ń wo, how can a normal person in his rightful sense, ó bí ọmọ méjì fún ẹ, ó wá mọ̀ọ́mọ̀ wá fún ní àrùn. Àrùn tó jẹ́ wípé yes, àmọ́ àwọn tó ní HIV, you understand, tí wọ́n gbé longer longer, bí ọ̀pọ̀lọpọ̀ máa ń wò pé bí ẹni pé death sentence ni. Ẹ má ṣì mí gbọ́, it's not longer death sentence tó bá tọ́jú ara ẹ̀. It's not less death sentence tó bá tọ́jú ara ẹ̀, it's not. Tó bá tọ́jú ara ẹ̀, tó bá wà steady lórí òògùn yẹn, tó ò shake, tí wo ò shake. Àmọ́ tó bá ṣe tó ń ṣe àgàbàgebè lórí òògùn yẹn, wàláì, wàá kó fún èèyàn dáadáa, ìwọ gan ò dẹ̀ ní gbádùn. So arábìnrin yìí ní kò í mu òògùn ẹ̀ dáadáa. Ó ní kò í mu òògùn ẹ̀, ó tún wá mu tí, ó ń mu sìgá, ó ń mu gbó. Ẹ́, ó ní ọ̀pọ̀lọpọ̀ ìwà yìí, ó ní òun ò mọ̀ pẹ̀lú ẹ̀ gan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀. Ó ní nǹkan tó fà á tó jẹ́ pé òògùn yìí ò wá ṣiṣẹ́ tó fi ríbi kó fún nìyẹn. And it's true, she's right. She's right. Ó wá ní láti top ẹ̀yin tèmi ìràn bí ọmọ ti sọ, ó ló sọ pé òun ò fẹ́ òun mọ́. Ó ló ní òun ò fẹ́ òun mọ́. Ó ló sọ wípé kó ní kálukú máa lọ nílọ tiẹ̀. Ó ló sọ pé òun ò fẹ́ òun mọ́. So now wọ́n ti separate. Ẹ̀yin ò rí pé cheating ni fóbìnrin yẹn? Ẹ̀yin ò rí pé cheating ni? Ẹ̀yin ò rí pé cheating ni àbí kí lẹ ti wí, ẹ̀yin tèmi? Ẹ rí pé baba ńlá cheating ni? Ẹ rí pé cheating ni? Ẹ rí pé ojúmọ̀ ń rí tó. Ojúmọ̀ ń rí tó. Ojúmọ̀ ń rí tó tó tó. Ojúmọ̀ ń rí tó. Ṣé ara àgbádùn náà lélẹ̀? Mo fẹ́ gbádùn, mo fẹ́ gbádùn. Wàá lọ síta, wàá lọ dó oríṣiríṣi obìnrin, wàá wá gbé àìsàn wálé, wàá wá kó fún ìyàwó ẹ̀. Ṣé ara àgbádùn náà lélẹ̀? Ẹ rántí pé lẹ́yìn ìgbà tẹ́ bá kú, ẹ tún jẹ ìyà ikú yẹn, ẹ ti jẹ nínú sàárè. Ẹ̀yin tí tèmi, mi ní oore ọ̀fẹ́ láti play voice ẹ̀, but ẹ gbọ́ voice mi one or two or three ní kánmọ́kánmọ́ kí n wá sọ recommendation. Ṣó yé yín? Tẹ́ lè ṣe.
Salamu alaikum, sister mi. Wow. Wàláì, ó dàrin kan, omi yọ lójú mi pẹ̀lú story ẹ̀. I'm telling you the fact. This is serious. This is serious. This is very serious. This man, ọkùnrin yìí burú gan ni. Ọkùnrin yìí burú gan ni. Ó kàn jẹ́ pé like lack of èèyàn lẹ́yìn àti pé nítorí bó ṣe ṣẹlẹ̀ yẹn, ìyẹn máa wàá fẹ́ máa bò ó. Otherwise, ó yẹ kó kọ́kọ́ arrest ẹ̀ náà. Ó yẹ kó kọ́kọ́ arrest ẹ̀ náà, kó kọ́kọ́ sun kirikiri, kó wá sanwó damages. Kó wá wọ́n wá fi ọlọ́pàá yẹn mú lọ́rùn pé ó ti kó bá o. Kò sí ọ̀rọ̀ pé wàá filẹ̀ lẹ̀. Ó mọ̀ọ́mọ̀ ni. Ó yẹ kí police involve nínú ọ̀rọ̀ yìí. Ó yẹ kí àwọn like lawyers, ó yẹ kí lawyers, ó yẹ kó involve. Ó yẹ kí case yìí dé court. Tó bá tiẹ̀ dé court, kó dé like tòbí nùbí. Èyí tí mummy yẹn fi sọ̀rọ̀ ọlá pé ẹ̀yà. Ó kàn jẹ́ pé oní ò fẹ́ ká dárúkọ rẹ̀ ni. Eléyìí ó yẹ ká lọ arrest bọ̀bọ́ yẹn, ká arrest mọ̀mẹ́ àti bàbẹ́ àti gbogbo ọ̀ràn wọn, kó wá sanwó fún damages. Èyí tó sọ pé òun ò ṣèyàwó yẹn mọ́ yẹn, á wá ṣèyàwó yẹn túláàsì. Ibo ló fẹ́ kó lọ? Ẹ́ nísìnyí, in this case nísìnyí báyìí, ẹ́ èèyàn tó bá máa fẹ́ gan, ẹ́ á máa ó máa jẹ́ èèyàn tó wà nínú situation báyìí. Ó yẹ kó jẹ́ èèyàn tó wà ní situation báyìí. So ó bà ní kò bàjẹ́. Èèyàn tó ti kú ni títí ẹ gbé. Àìmọye àwọn tí wọ́n ní HIV tí wọ́n ti kú. Àìmọye àwọn tí wọ́n dẹ̀ ní tí wọ́n gbégbé ayé rọrùn. But the best thing ni pé gbogbo nǹkan tó ní kẹ́ má jẹ, má jẹ. Gbogbo nǹkan tó bá ní kó jẹ, kó jẹ, kó dẹ̀ máa lo oògùn rẹ steady.
That is it. Then you have to protect your children. You have to protect your children no matter what. Eh? Nǹkan tí màá yẹn ṣe, ìkà ni. Èmi gan, when you were saying this story, ọkàn mi sọ fún mi, mo sọ fún mi pé mo ń sọ pé àkọlé title tí màá sọ ni pé àwọn single mothers àbí single man, ìyàwó yín fẹ́ padà, ọkọ rẹ̀ fẹ́ padà, ojú rẹ̀ sì wà lára ẹ̀, ó sì nífẹ̀ẹ́, ẹ kọ́kọ́ lọ ṣe test náà. And apart from that, husband and wife láyè sìn, ẹ lọ ṣe test. Eléyìí àkóbá ni, but ó bà ní kò bàjẹ́, kádàrá là ó gbàgbé, kádàrá ni. Má bínú, torí tó bá ń bínú kíní yẹn, like seriously. Let me continue the next one.
Salamu alaikum, sister. Ṣàlàáfíà ni? How are you this morning? I hope you are fine.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ rẹ̀ ni mò ń rò throughout. Mo wá jí láàárọ̀, mo wá tún communicate ẹ̀.
Sister, ṣàlàáfíà ni? How are you this morning? I hope you are fine. No matter condition tí yàn bá wà, you are in that position to also bless others. And no matter the position you are, don't ever call ẹ pé ẹ mo fẹ́ para mi. No, it's not an option. Because bí yẹn kú, wàláì, àwọn èèyàn kò jó. And the world will end, world ò ní end. Bí yẹn kú, tó bá pẹ́, àwọn ọmọ gan bẹ̀rẹ̀ sí ní ṣayé wọn. Àwọn ọ̀tá gan wà rẹ́rìn, inú wọn dùn.
Wallahi.
So ká má fi àyè gba ọ̀tá láti jíjó ayọ̀ lórí wa. So you have to struggle to hold yourself. Do you understand? Then ó ní nǹkan kan tí mo wá fẹ́ béèrè. Ó ní nǹkan tí mo wá fẹ́ I will see. Mo ṣe sọ, mo ṣe promise pé màá pè, màá pè o. Ó lè má jẹ́ nǹkan tó pọ̀, kódà ó lè jówó recharge card as my support. You understand? Ah, story ẹ̀ kíní ìdẹ̀ ní màá fi share, màá jẹ́ káwọn èèyàn wà aware, because mo tún rò ó, mo ń sùn, mo ń rò ó, ló jẹ́ kí n tó padà wá láàárọ̀ yìí. Mo ń sùn, mo ń rò ó. You understand? Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ gan wà nínú kínní ẹ̀. Mo ń wonder ìgbà tẹ́ ẹ depart. Do you understand? Ẹ depart, everybody went his on our separate ways. Ọkùnrin yẹn wá padà wá láti wá infect ẹ pẹ̀lú àrùn tí ò gbóògùn yìí. Dákun, was there a way, was there any time tó jẹ́ pé, was there a time tó jẹ́ pé ìwọ o cheat ẹ̀, ká ní nísìnyí bóyá o yàn àlè, o yàn àlè tó dẹ̀ mọ̀? Was there a time like that? Because mo ń wonder pé ọkùnrin èmi àti ìyàwó ẹ̀, you understand? Like seriously, mo bímọ fún ẹ, a ti fira wa kalẹ̀, ó wá lọ, wá padà wá, ó wá ṣe ìkà bẹ́yẹn. Because àwọn èèyàn sọ pé maybe there was a reason. I told you case ẹ. Mo kàn wonder yesterday night, kàn ṣáà wonder, mo ń wonder pé how can this be, how can this be? You understand? Was there a time? That can answer me pẹ̀lú sincerely, because kò ní dá ọ̀kan nísìnyí. Kì í ṣe pé bóyá màá pe lágbájá sìn, because bó ṣe sọ pé ò fẹ́ kí àwọn èèyàn mọ voice ẹ̀. Was there a time tó jẹ́ pé bóyá o yàn àlè, bóyá ó ká ẹ mọ́, àbó mọ̀, àbó rí fóònù, àbó anything tó rí ẹ pé o cheat ẹ̀? Because I don't know why a man could be so wicked and callous. After tá a lọ, ó wá padà wá, ó wá infect èèyàn. Was there a time tó mọ̀ pé o cheat on? You understand? Or bóyá gbà tó lọ separate ways, you understand, ó rí ìwọ náà tó ń rin one or two ways tí ò yẹ? Please, I need you to sincerely answer me. Mi ò ní share voice ẹ o, mo ò ní share voice ẹ. You understand? Èyí tí mo sọ yìí gangan, mo lè share fáwọn èèyàn kí wọ́n gbọ́ voice tèmi, but your answering, mi ò ní share. Answer tó o bá answer mi, òun ni èmi ò tún wá sọ fáwọn èèyàn pẹ̀lú ẹnu mi. Yes, I assure you that. Nítorí pé kí ni àáfi káwọn èèyàn míì náà tó wọ́n come forward kí wọ́n sọ experience wọn. Thank you.
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lẹ́gbọ̀n yẹn. Mo ní, how can a man so wicked pẹ̀lú ọmọ méjì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìyàwó rẹ̀ negative ní tẹ́lẹ̀, ìwọ wá lọ ti lọ enjoy? Ẹ ṣọ́ra pẹ̀lú irú enjoyment ẹ enjoy. Ó tún wá enjoy, o ò níyàwó mo bẹ̀rẹ̀ sí ní enjoy gbogbo àwọn aṣẹ́wó káàkiri. Ó wá padà wá, ó tún wá ní AIDS, ó ti ní àrùn AIDS va títí ẹ ti kúrò ní HIV, ó tún wá di AIDS. Ó wá ní òkè, ó padà lọ sórí ìyàwó rẹ̀ yẹn, ó wá, ó dẹ̀ ní ọmọ méjì. Ǹjọ́ dáa? Èmi wá wò, mo ní, ah, ṣé ó yàn àlè tẹ́lẹ̀ ni? Ó yàn àlè tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n yàn àlè tẹ́lẹ̀ tọkọ ẹ fi wá wicked ẹ báyìí? Ó dẹ̀ fún mi ní voice, ó fún mi ní conversation ọkọ ẹ̀ yẹn. You understand? Tí wọ́n bá ní kí n share rẹ̀, wọ́n á understand. Àwọn èèyàn ó mọ̀ bẹ́ẹ̀, wọn ò fẹ́ torí àwọn ọmọ.
Mo ní nínú one of my voice, mo ní kó jẹ́ kí n share rẹ̀. Ó ní torí àwọn ọmọ òun àti pé ibi tóun wà ń sìn, iṣẹ́ tó lẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò lè ṣe mọ́. You understand me? Kí n má give much of information. Yes, ó lè jẹ́ wọ̀ bó ṣe ń wò mí, ó lè jẹ́ èèyàn tó ń suspect, ó dẹ̀ lè má jẹ́ èèyàn tó ń suspect. Ọ̀rọ̀ èèyàn tí mò ń sọ yìí, èèyàn náà live far away from us. Ṣó yé yín? So stop suspecting. It could be anybody, it could be anybody. So ẹ má suspect èèyàn kankan, ó lè má jọ̀hún. But ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo fẹ́ kẹ́ ẹ nígbàgbọ́ pé lóòótọ́ náà ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó dẹ̀ ń ṣẹlẹ̀. Wicked heart àwọn èèyàn mi dẹ̀ pọ̀. You understand? Bí ọkùnrin ṣe ń sọ, òun náà lobìnrin náà ń sọ títí ẹ̀. You understand? Mo wá ní, "Ah ah, ṣé ó yàn àlè ni?" Ó ní rárá. Máa yẹn, mo gbọ́ voice note tiẹ̀ nígbà tí arábìnrin yẹn padà wá tí wọ́n ń discuss lọ́kọláya. Mo dẹ̀ gbọ́ voice note tiẹ̀ náà nígbà tí wọ́n lọ separate ways. Ẹ dákun èèyàn, ṣé èèyàn lè fún yàn ní HIV AIDS kó mọ̀ọ́mọ̀ kó tó wá ní òun divorce obìnrin yẹn? Ẹ́ mo ní òkè kó jẹ́ ká pick wọn. Gbàgbé pé voice ó ṣò, kíní rẹ̀ ó ṣò. Wọn ò stigmatize àwọn tó ní HIV AIDS mọ́. Jẹ́ á gbé wọn síta, jẹ́ á kó gbogbo family wọn. Ó ní torí àwọn ọmọ. Ẹ̀yin tèmi, torí àwọn ọmọ náà ló ń kígbe, torí àwọn ọmọ. Ó tojú sú mi o, ó tojú sú mi o. Ẹ̀yin tèmi, ẹ̀ pé nínú voice note yẹn mò ń sọ, ó bà ní kò bàjẹ́. Ìrònú ló máa jẹ́ kí oògùn yẹn má ṣiṣẹ́. Oògùn hospital tẹ́ ń lò yẹn, ìrònú ló máa jẹ́ kó má ṣiṣẹ́. Tó bá ronú, gbogbo ẹ̀yin tẹ́ wà ní circumferences of pé ẹ̀ ń lo oògùn, ẹni oògùn gan yàtọ̀ sí oògùn HIV AIDS wọ́n fún yín hospital, ẹ má ronú, ẹ má kọ, ẹ má rò pé ẹ má up. Suicide kò í ṣe option. Suicide is never an option. Nítorí pé kíni? Tó bá kú nísìn, ṣé o rò pé gbogbo ayé máa parẹ́ ni? Ayé ò ní parẹ́. Wà lẹ́ àwọn celebrate, wọ́n celebrate ni, wọ́n dùn. Kódà wọ́n play tẹ́ntẹ́. Àwọn ọmọ rẹ tó nítorí àwọn ọmọ tó àwọn ọmọ play tẹ́ntẹ́ lórí sàárè rẹ. So má kú fọ́tayọ̀. Reserve your heart. Gbogbo nǹkan tán bá ní kẹ́ ẹ má jẹ, má jẹ. Gbogbo nǹkan tán bá ní kẹ́ ẹ jẹ, kẹ́ ẹ jẹ. Kẹ́ ẹ dẹ̀ máa lògùn yín. Má ṣàgàbàgebè lórí ògùn HIV AIDS especially. Lògùn ẹ. Mo níbi ìdọ̀tí òun ni solution wà. Èèyàn kan share mi, ó ní tí èèyàn bá lè máa mú ẹ̀gbin tó ń jáde lára ẹ̀ bí omi, ẹmọ ẹ̀gbin yẹn, ìtọ̀. Èèyàn kan share rẹ̀ fún odidi 4 months. Nítorí pé kí ni? Tẹ bá rí nutrient tó wà ní ara pé ìyẹn ẹ ara ìtọ̀. Ẹ wo nutrient. Ah, ẹ rí, ẹ wo nutrient. Lẹ́yìn ìgbà yẹn, ó tún continue nutrient tún continue. Ẹ wo nutrient tó wà lára àtọ̀. Nutrient, ó ní nutrient kan tó wà lára àtọ̀ tó jẹ́ pé ó lè surgery nìkan ló lè fún ẹ ní irú nutrient yẹn. Surgery nìkan, ó sì wà lára àtọ̀. Èmi ò encourage yín o. Bákan náà, ewé tíì, nítorí gbogbo àwọn sickness symptoms tó máa mú jáde. Ewé tíì, ẹ má fi ewé tíì ṣeré. Ewé tíì, má fi ewé tíì ṣeré. Then bákan náà, àlùbọ́sà, àlùbọ́sà gangan àti àlùbọ́sà ayù, ẹ máa jẹ. Tó bá dẹ̀ jẹ lálẹ́, kó mú mi sí tààràtàrà, ó máa help pẹ̀lú dehydration. Ó dẹ̀ máa, because àwọn yẹn ń pa fungi, ó dẹ̀ ń pa any kind of bacteria lára àti infections, any kind. You understand? Ó strong gan. Tó bá jẹ́ léra wọn léra wọn, àlùbọ́sà àti àlùbọ́sà ayù, kó wá mú mi sí dáadáa, kó lọ fìfì yẹn sùn, kò ní mọ jẹ́ kára rẹ dryness tó máa ń wá pẹ̀lú HIV AIDS yẹn, kò ní jẹ́ kí ara yẹn mọ kó mọ dry bẹ́ẹ̀ yẹn. Bákan náà, mo sọ pé lemongrass ẹ fi ṣe tíì. Tẹ́ bá wá ṣe lemongrass yẹn, ẹ gé garlic sí, ẹ fi ṣe kí ni, ẹ fi ṣe tíì. Bákan náà ni aloe vera tá à ń pè ní ahọ́n irin. Aloe vera, ẹ máa fi ṣe aloe vera juice. Yes, aloe vera, blend aloe vera pẹ̀lú omi warm water, kó máa mú, kó máa sábà mú fún odidi oṣù 4. Wàá rí bára rẹ̀ ó ṣe rí. Gbogbo eléyìí náà kì í ṣe pé bóyá ẹ̀ ní lògùn hospital sí o. Ẹ máa lògùn hospital sí because àwọn náà ni wọ́n mọ bí kíní ṣe dé. Àwọn náà ni wọ́n mọ irú àwọn nǹkan míì tó lè help bó tiẹ̀ ní help pátápátá. One of the help tí oògùn wọn máa ń ṣe òun ni pé, one of the help tí oògùn wọn máa ń ṣe òun ni pé kò ní tẹ́ bá mú dáadáa, ò ní lè pass ẹ̀ sí anybody. Bẹ́ẹ̀ tó o bá mú dáadáa, tó o mú gébégébé, tó o mú yánmọ́yánmọ́, tó o mú kan láàárọ̀ lẹ́nìí, ọ̀la àsìkò lọ mú kan nírọ̀lẹ́, tó o mú ní, wọ́n ní kó mọ̀ mú kan ní every 8 o'clock láàárọ̀, ìwọ ló ń sọ dẹ̀ ní 9 o'clock, 9:30, 8:30. Rárá, tó bá mú ní 8 o'clock nísìn, 8 o'clock náà wàá mú lọ́la, 8 o'clock náà wàá mú ní every time, every time. Kò sí pé bóyá yàn ń ṣe àgàbàgebè kankan lórí oògùn yìí. From so doing, wàá prevent àwọn ọmọ ẹ, wàá prevent àwọn ìyàwó ẹ, wàá prevent àwọn loved ones ẹ, ò ní kó fún wọn ẹ. Then ẹ tún mu oògùn yìí kó mọ, ẹ tún mu ọtí, ẹ tún mu sìgá, ẹ tún mu gbó. Báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́? Kò ní ṣiṣẹ́. Ó máa tún máa damage sí ẹ ẹ immune system ni. Ṣé mo kó mọ́ tètè attack immunes? So torí ẹ ní àwọn necessary herbs yìí, Òun ló fi dá, you understand? Èmi ò sọ pé dandan dandan èyí tèmi sọ yìí, but èyí tó ti help àwọn èèyàn lèmi sọ fún yìí. This is On Point by Two, using my words for others. Bye for now.